ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، وبعد. Adúpẹ́ fún Ọlọ́run ọba Allah, atọ́rọ ìkẹ́ ti gẹ fún Ànábì wa Muhammad àtàwọn ará ilé àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo mùsùlùmí àti mùsùlùmá lápapọ̀. Eléyìí náà ni tẹ̀síwájú pẹ̀lú tafsir wa ní ìrọ̀lẹ́ yìí. Súrọ̀ tí a ń gbìyànjú àti ṣàlàyé rẹ̀, òun náà ni Suratul Ankabut, èyí tí a dúró lórí àyà 11, èyí tí a dúró lórí àyà 11, ibẹ̀ náà ni a ti máa gbé léni ìnáà láti àyà ẹlẹ́ẹ̀kejìlá. Níbi àyà eléyìí, Allah subhanahu wa ta'ala ní wa qala alladhina kafaru lilladhina amanu. Lẹ́yìn ìgbà tí Allah ta'ala ti ṣàlàyé fún wa wípé tó bá dọjọ́ gbéǹdé alkiyama, la ya'lamunna Allahu alladhina amanu, a ṣe àfihàn àwọn tí wọ́n gba Ọlọ́run ọba gbọ́, àwọn mùmínì lódodo, láti san wọ́n lẹ́san ìnígbàgbọ́ sọ́lọ́run wọn tí wọ́n nígbàgbọ́ sí àti ìrawọ́léṣẹ́ dáadáa tí wọ́n rawọ́léṣẹ́ dáadáa, a san wọ́n lẹ́san lọ́jọ́ gbéǹde alkiyama, pé a ṣe àfihàn wọn. Wala ya'lamanna al-munafiqin. Bákan náà ni àwọn tí wọ́n jẹ́ alágàbàgebè tí wọ́n ń parọ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba, àbí tí wọ́n ń fi hàn pé àwọn gbọ́lọ́run gbọ́, ṣùgbọ́n nísàlẹ̀ ọkàn wọn nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́run òní wọ́n gbàgbọ́, pé tó bá dọjọ́ gbéǹde alkiyama, àwọn náà rí ẹ̀san tí wọ́n yẹn náà ní ìjìyà látọ̀dọ̀ Allah. Wọ́n ní Allah wá ní wa qala alladhina kafaru, ẹ̀rá wá rí àwọn tí wọ́n gbẹ́rùgbẹ́rù pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba àti tí ó ṣe kèfèrí sọ́nà Ọlọ́run, irú àwọn ẹni yìí wọ́n wà máa sọ lilladhina amanu, fáwọn tó gbọ́lọ́run gbọ́ pé ittabi'u sabilana, àníṣẹ́ ọ̀nà wa yìí lọ́nà tó dáa jùlọ, ittabi'u sabilana, ẹ tẹ̀lé ọ̀nà wa, walnahmil khatayakum, so àwọ́ bá yín gbé àwọn àṣìṣe yín lọ́jọ́ gbéǹdẹ̀ alkiyama. Ẹ̀wọ̀ aláìmọ̀kan, mùmìní kò ní jẹ́ tí ó tún máa fi kèfèrí yangàn. Kèfèrí ló wá tún yangàn fún mùmìní, gẹ́gẹ́ bí àwọn kèfèrí Mákà ṣe ń sọ fún àwọn sàhábà nígbà náà, àwọn tó gbọ́lọ́n gbọ́ wípé ittabi'u sabilana, ẹ tẹ̀lé ọ̀nà wa. Kí dẹ̀ lọ́nà wọn? Yẹn náà ni ìkọ̀yìn sọ́lọ́run. Kí lọ́nà wọn? Ó ní ipa nǹkan mí pọ̀mọ́lọ́run, ìyẹn ni ìṣe orogún, ìṣe òṣà, ìṣe egúnú, ìṣe ẹ̀yọ̀ àti gbogbo àwọn nǹkan tí yẹn mọ̀ pé ó ń jẹ́ ìbínú Ọlọ́run kí yẹn máa ṣe. Wọ́n ní ìwọ tó ń pèrè ní mùmìnì, àríkísẹ́ mọ́ tẹ̀lé wa kó bá wa ṣe lè walnahmil khatayakum, pé àábàkárí bá bá yín gbé àwọn àṣìṣe yín. Ẹ wò ibi tí ayé bàjẹ́ dé, òun ni wọ́n fi máa ń sọ irú ọ̀rọ̀ yẹn pé eléyìí ṣebí nǹkan tó fi ń jọ́sìn fọ́lọ́run, òun náà ni kó má bàa lẹ́ṣẹ̀ kankan níwájú Ọlọ́run. Àwọn tó bá tẹ̀lé ọ̀nà tàwọn o, kò sẹ́nìkan tí ó wà ẹsẹ̀ kan sí ẹ lọ́rùn, pé tó bá dọjọ́ gbéǹde alkiyama, àwọn ò ṣe kí ni, àwọn bá gbé ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ wá rí mélòó mélòó nínú ẹlòmíì tó máa pè ẹ̀ láfà, tó ẹgbẹ́ alúfà ni, yóò wá máa sọ fún àwọn èèyàn látara wípé ìbàjẹ́ yẹn gan òun làwọn fi ṣagbádá, òun làwọn fi ṣẹ̀wù tí wọ́n ń wọ̀. So irúgbà ìbàjẹ́ yìí, òun kan yìí náà ló pè ẹ̀ láfà tí yóò máa mutí, òun kan yìí náà ló pè ẹ̀ láfà tó ń parọ́, òun kan yìí ló pè ẹ̀ láfà tí ń ṣe ìsìnà, tó wà máa ní ọ̀rọ̀ ẹnu wa ní kẹ́ tẹ̀lé o, ẹ má tẹ̀lé wa àwọn, yóò máa sọ lẹ́nu títí ẹ̀. So irú àwọn ẹni tó bá rí pé nìkan ya ní wọn lọ́pàá àfá ìrà pé onísọkúsọ ni o, yóò wá ní ẹ má dá lóhùn, ẹ̀yin ẹ ṣáà máa tẹ̀lé àwa, pé tẹ bá ń tẹ̀lé wa tó bá dọjọ́ náà báyìí, ọwọ́ òun báyìí ni ó máa ń fẹ́ ọwọ́ òun, tó bá ti fẹ́ ju gbóyín sí náà, òun máa fẹ́ ọwọ́ yín, òun máa dáàbò bò yín, òun máa fi kó yín wọ àlìjánà. Ẹ wá béèrè lọ́wọ́ ara rẹ̀, ẹni tó ń sọ orú ilé tí òun gan lè dáàbòbò ara ẹ̀ kó tó wá kan ìdáàbòbò ẹnìkan, pé kọ́lọ́run bá mọ́ fi àìná jẹyàn.
Sobi tó burú dé, àwọn mí ó máa sọ fún àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn nípa àwọn ní mùkádàmù wọn, báwọn máa ṣe ṣe tẹ̀kìdímù, àwọn máa tàkọ́dámọ̀ wọnú àlìjẹ́nnà ni. Pé báwọn ṣe ń lídì wọn lé ayé, bẹ́ẹ̀ náà láwọn ṣe máa lídì wọn wọnú àlìjẹ́nnà. Wọn wá ní mọ́ níbẹ̀ yẹn, wọ́n wá ní kí wọ́n náà kán lè bá ní àmọ̀dájú páwọn máa wà àlìjẹ́nnà, ipá àwọn máa fún wọn ní sàtífíkẹ́tì àlìjẹ́nnà. Ẹ wò. So ilé a ń fi ń ṣàlàyé wípé àwọn ó bá wọn gbé ìjìyà wọn. Ìwọ tó tí lè dá ẹrù títí ẹgbẹ́ tó wá ń sọ pé wà gbẹ́rù ẹnìkan. Ọlọ́run ní ọjọ́ tó ṣe pé yafiru al-mar'u min akhihi wa ummihi wa abihi wa sahibatihi wa bani likulli imri'in minhum yawma idhin sha'nun yughni. Ọjọ́ tí bàbá tí ó rí ọmọ rẹ̀ tí ó sá, tọ́mọ máa rọ́mọ ìyá rẹ̀ tí ó ṣe kíni tí ó sá, wa sahibati yóò rí àwọn rẹ̀ yóò sá, wa akhihi àtọmọ ìyá rẹ̀. Ọjọ́ gbíndẹ̀ alkiyama lélẹ̀ tí ẹnìkankan ò ní mara wọn, li kulli imri'in minhum yawma idhin sha'nun yughni. Ipé ẹrù oníkálùkù yóò tó onígbọ́, pé ẹnìkan ò ní lè gbé ẹrù ẹnìkan ọjọ́ gbíndẹ̀ alkiyama. Sọjọ́ náà kò sẹ́nìkan tí ó wá sọ pé à máa bọ̀, àwọn máa ràn yín lọ́wọ́. Sàìlẹ̀ ilé ẹ̀ tó bá wá ń sọ̀rọ̀ ilé ìsọkúsọ àti àṣìsọ ọ̀rọ̀ ní, torí pé kò mọ ìròyìn ọjọ́ gbíndẹ̀ alkiyama ni. Bákan náà ni ìròyìn ọjọ́ gbíndẹ̀ alkiyama kò tó nǹkan tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Ó tún kéré nínú nǹkan tí ó ṣẹlẹ̀. Ìtọ́rí àwọn Yorùbá ní, àbí àwọn Lárúbá náà máa sọ pé laysa al-khabaru kal-mu'ayyana, ìròyìn tó àmójúbà. Tó tó máa sọ fún yẹn pé ìròyìn báyìí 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 nìkan kò tó kí ẹ náà gán ní nǹkan yẹn. Tó tọ́lọ́n bá wá ròyìn pé nǹkan báyìí ló wà nínú àlìjánà, nǹkan báyìí nìyẹn máa rí lẹ́san, ó kéré inú ìròyìn yẹn, ó kéré sí kí yẹn fojú bá kí yẹn tẹ́sẹ̀. Bẹ́ẹ̀ náà wá ní ìjìyà náà, bẹ́ẹ̀ náà ni ìròyìn ọjọ́ gbìndẹ̀ alkiyama. Ṣùgbọ́n tí ó mọ̀ rú ròyìn, òun lẹ́n tí ó mọ̀ fọwọ́ sọ̀yà pé iṣẹ́ wa, Ọlọ́run bá máa gbáṣẹ́ wa, kò wá mú mọ́ níyẹn. Wà ní iṣẹ́ táwa ń ṣe yìí o, àwọ́wọ́ àlùjánnà sòsé ni. Kódà bá àtúnṣe gbọ́ Ọlọ́run bá gbọ́ yìí, ẹlòmí yóò mọ̀ sọ fún mi ní pé ìwọ tó gbogbo nǹkan tó lóun gbọ́ Ọlọ́run bá gbọ́ tó ń múra tó ń ṣe gbogbo ẹ̀, mo ń fọwọ́ sọ̀yà, a máa ṣáájú ẹ̀wà àlùjánnà bó ṣe wà yẹn. Wọ́n mọ̀ sọ bẹ́yẹn. So ẹni tí ó wá gbọ́ Ọlọ́run bá gbọ́ ló ń sọ gẹ́gẹ́ àwọn kèfèrí Mẹ́kà náà ṣe ń sọ, wọ́n ní qala alladhina kafaru lilladhina amanu. Ẹ tó gbọ́ Ọlọ́run bá gbọ́, tó gbọ́jọ́ gbéǹdẹ̀ alkiyama gbọ́, tó gba kára gbọ́, gbogbo àwọn arkanul iman ẹni yìí gbà gbọ́, ẹni tó dẹ̀ gba ilé gbọ́, Allah Ta'ala ó ní a'tadna lahum aljanna, a ti pèsè aljanna kalẹ̀ fún wọn. Ṣùgbọ́n ẹni tí ó gbọ́ Ọlọ́run bá gbọ́, a'tadna lahum Jahannam, iná ẹlẹ́ta ìlérò a pèsè kalẹ̀ fún wọn. Ẹ wá wo ẹni tí Ọlọ́run pèsè iná kalẹ̀ fún, ó wá ń sọ fún ẹni tọ́lọ́run pèsè aljanna fún pé wo, má tẹ̀lé àwọn yẹn jàre, má tẹ̀lé ẹni tó máa ní kó máa kírun ojoojúmọ́, má tẹ̀lé ẹni tó máa ní kó máa gbàwẹ̀ nígbà tó ní opportunity láti máa flẹ́ńjọ́, má tẹ̀lé ẹni tó máa ní kó máa ṣe ìsìná, máa ní gbogbo àwọn nǹkan yìí, àwọn nǹkan ìgbádùn ilé ayé ni, ẹnìkan wà máa kọ́bù, ẹnìkan máa wá ṣe ní ẹ ipé kó má gbádùn ààrẹ, pé má tẹ̀lé wọn jàre, ipé ittabi'u sabilana, tẹ̀lé ọ̀nà títí tàwọn, ọ̀nà wọn ọ̀nà dẹ̀ lọ́nà àánú, ọ̀nà wọn ó ní ọ̀nà ìkọ̀yìn sọ́lọ́run ọba, ọ̀nà wọn ó ní ọ̀nà ìṣẹ́bọ sọ́lọ́run. Òun wá mú ma níyàn ní walnahmil khatayakum, pé gbogbo àwọn nǹkan tí wọ́n ń bẹ̀rù yẹn, àwa máa bẹ́ ìdàyàkọ́, a máa bẹ́ gbé. Ṣùgbọ́n ilé àìmọ̀kan òun ló jẹ́ kí wọ́n máa sọ ilé. Tẹ́yìn tí wọ́n bá tún wá sọ fún tó náà bá wá ìtàrọ̀ pẹ̀lú nǹkan tí wọ́n sọ fún, tó ṣe pé òun náà gbàtànjẹ pẹ̀lú ẹ wá tẹ̀lé wọn, à ẹni yìí òun náà kó sínú òfò nìyẹn. Kọ́lọ́ọ̀bá mọ́ kó mọ́ kọ òfò kún ti wá. Torí ẹ̀ nígbàkigbà tí ìyẹn bá ń rí ẹ tó ń pèyàn sánù lórí dáadáa tí yẹn dúró lórí, kó wá máa pèyàn pé à eléyìí ni ò jẹ́ kó lówó, eléyìí ni ò jẹ́ oníṣẹ́, eléyìí ni ò jẹ́ bímọ ọkùnrin tó ń wá àbọ́mọbìnrin, àbẹ́lẹ̀ tí ẹ ní ò tí ẹ jẹ́ kó ní nǹkan táwọn èèyàn ní ní dúkìá, ní pé tẹ̀lé ọ̀nà wa, ọ̀nà wọn yẹn òun náà ni ọ̀nà tó kọ̀yìn sọ́lọ́run. Torí ẹ̀ Pàápàá jùlọ lásìkò recession tàwà yẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń ṣẹ́só, ọ̀pọ̀ àwọn èèyàn ló wà lóhun ogun owó kiri. Ogun owó yìí, nínú nǹkan táwọn yóò máa sọ fún wọn náà, wọ́n mọ̀ láwọn fún wọn láṣọ́ránsì pé wal nahmil khatayakum, pé kò sẹ́ṣẹ̀ kankan lọ́rùn ẹ o, ipa máa bá ẹṣẹ́ kí ni a máa bá gbé ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n irú ẹni báyìí àìmọ̀kan ló yẹ ká máa sọ. Bó ṣe wá wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, bẹ́ẹ̀ náà ló tún wà lẹ́gbẹ̀ẹ́ òsì. Àmọ́ ara wọn míì tí wọ́n máa ṣọ́ àwọn èèyàn pé à yẹn náà ni àwọn kèfèrí, gẹ́gẹ́ bí Allah subhanahu wa ta'ala ṣe júwe wọn nù Qur'an. Àwọn kan máa sọ wípé àníṣẹ́ tiwa yìí òun náà ni kẹ́ máa tẹ̀lé. Ṣùgbọ́n tó bá di ọjọ́ gbéǹde alkiyama, Allah Ta'ala ní wọ́n wá máa ṣe òǹpinya láàárín wọn, àwọn máa ṣe fanatabarra'u minhum kama tabarra'a minna. Torí pé tó bá lọ́jọ́ gbéǹde, wọ́n máa sọ wípé àwa kọ́ la ní kán tẹ̀lé wa o, àwọn ni wọ́n ṣe kí ni, àwọn náà kan tẹ̀lé wa, wọ́n máa deny àwọn tí wọ́n ní kán wọn tẹ̀lé àwọn. Lọ́wọ́ ní àwọn ẹ̀nà wà mọ̀ sọ pé àkáípá náà dẹ̀ ti mọ̀ ní law kana lana karratan fanatabarra'u minhum kama tabarra'u minna. Báwọn ṣe ń sọ pé àwọn kọ̀yìn sí wa lé ní, làwọn náà bá ti kọ̀yìn sí wọn lé ayé. So tí ìkábàámọ̀ òfin ní máa jẹ́ tíyàn, òun náà ni nígbà tí wọ́n bá ń pèyàn pé kí wọ́n kọ̀yìn sọ́lọ́run, kí wọ́n náà tètè ṣe kí ni, kó mọ́ kọ̀yìn sí Ọlọ́run, kó mọ́ tẹ́tí gbọ́ wọn rárá. Torí pé kèfèrí àtẹni tó kọtọ Ọlọ́run yóò máa pèyàn sọ́nà àánú ni. Ọ̀nà àánú yẹn wọ́n máa tún wá máa fi àwọn nǹkan ìtànjẹ, wọ́n máa fi tàn àwọn èèyàn jẹ. Ṣùgbọ́n tó bá lọ́jọ́ gbé alkiyama, gbogbo ilé náà ni wọ́n máa ṣe kí ni, wọ́n máa dìnáì pé àwọn kọ́ làwọn pa àwọn èèyàn láṣẹ o. So Allah Ta'ala wá sọ wípé àwọn irú àwọn èyí wal nahmil khatayahum kum, wọ́n máa sọ fáwọn mùmínì pé ẹ tẹ̀lé wa, ẹ tẹ̀lé ọ̀nà tiwa, ká lè bá ṣe kí ni, ká bá yín pa àwọn ẹ̀ṣẹ̀ yín rẹ́. Allah Ta'ala wá ní irú ilé tí wọ́n sọ wa ma hum bihamilina min khatayahum min shay'in, ipé ọkàn sọ lé ní o, wa ma hum bihamilina min khatayahum min shay', wọ́n ò lágbára, wọn ní kápá kan bó ṣe wulẹ̀ ó kéré mọ́ láti bẹ́ nìkan gbé ẹ̀ṣẹ̀ wọn lọ́jọ́ gbé al-qiyama. Allah sọ pé alaysa al-insanu illa ma sa'a, oníkálùkù máa gba láádá pẹ̀lú nǹkan tó ṣe nígbìyànjú ni, nǹkan tí yẹn ṣe iṣẹ́ nìyẹn máa gba láádá rẹ̀. Ẹni tó bá ṣiṣẹ́ dáadáa yujza bihi, Ọlọ́run á san lẹ́san dáadáa yẹn lọ́jọ́ gbéǹdẹ̀ alkiyama. Ẹni tó bá dẹ̀ ṣe ìdàkejì ní àmọ́nà sáàfà àléyà, Ọlọ́run tún san lẹ́san lórí àìdá tó ṣe yẹn ni. So ẹnìkan kò lè gbé ẹ̀ṣẹ̀ ẹnìkan, la taziru waziratun wizra ukhra, kò sẹ́nìkan tó lè bẹ́ nìkan gbé ẹ̀ṣẹ̀ rẹ̀ àbí tó lè bá gbé ẹrù ẹ̀ débi pé wà ní eléyìí àwa ti reduce pressure lórí ẹ̀. Ọjọ́ gbéǹdẹ̀ alkiyama, olórí àjorí ẹ̀ mú ni, bàbá á dá ẹ̀ṣẹ̀ tí ẹ̀ gbé, dáadáa àtẹ̀ṣẹ̀ yóò pàdé Ọlọ́run ọba, ìyá dáadáa tí ìdàkejì rẹ̀ yóò pàdé Ọlọ́run. Bákan náà ni ọmọ, ìṣirò ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú. Òun lànábì sọ wípé ẹnikẹ́ni man batta bihi amalu lam yusra bihi nasabu, tó bá ṣe pé iṣẹ́ rẹ̀ lọ lára, ẹnìkan tọ́lọ́run pa aláṣẹ kò ṣe, kó wá máa rò wípé tó bá lọ́jọ́ gbìndẹ̀ alkiyama, òun wá láti ìdílé kan, ìdílé ìmáàmù ló ń ti wá, bàbá òun ìmáàmù, ìyá òun ìyá àdínì, àwọn ẹ̀gbọ́n òun àwọn náà ṣe kí ni, èrò mọ́sálásí, pé tó bá lọ́jọ́ gbìndẹ̀ alkiyama eléyìí ò lè ran ẹnìkan kan lọ́wọ́, lam yusra bí nasabu. So eléyìí òun jẹ́ ìtọ́ka wípé nǹkan tí Allah ń sọ pé wa ma hum bihamilina min khatayahum min shay'in, àwọn kan sọ lẹ́nu wọn lásán ni o, wọn ò ní kápá láti gbé ẹrù ẹnìkankan. Ó dẹ̀ gẹ́gẹ́ bí tí Allah nígbà tó ń júwe àwọn mùnáfìkì, wọ́n ní àwọn oníwọ̀n sọ fún àwọn yòókù wọn, minal ladhina kafaru la'in ukhrijtum lanakhrujanna ma'akum wala nuti'u fikum ahadan abada, pé ẹ̀wọ̀n mùmínì yẹn tẹ́ bá lẹ́fẹ́ bá wọn jà, pé ẹ jáde pé ẹ fẹ́ bá wọn jagun, àwọn náà ṣetán láti tẹ̀lé yìí, ààrẹ ní tẹ̀lé àṣẹ ẹnìkankan ara. Allah wọn sọ pé wa in ukhriju la yakhrujuna ma'ahum wala in qutilu la yansurunahum wala in nasaruhum La yuwalluna al-adbara thumma la yunsarun. Àwọn mùnáfìkì irọ́ ni wọ́n máa pa fún yín. Bẹ́ẹ̀ náà lẹ́lẹ́ tí ó sí Ọlọ́run tó kọtọ Ọlọ́run ọba, irọ́ ni ó máa pa fún yín. Tó ní ayé Ọlọ́run ni tẹ́ bá lẹ́fẹ́ bá wọn mùmínì jagun bẹ́ẹ̀ tó tọ́, la yakhrujuna ma'akum, wọn ò ní tẹ̀lé yín jagun o. Tọ́bá láwọn máa ràn yín lọ́wọ́, wọn ò ní ràn yín lọ́wọ́ o. Tọ́bá tún wá tẹ̀ tó wá ràn yín lọ́wọ́, Ọlọ́run ò tún ní fún wọn lágbára rárá. Wọ́n ó ṣe kí ni? Wọ́n tún máa sásẹ̀ sẹ́yìn ni. Wọ́n ní ó yẹ ẹnìṣọ́ ẹnìṣọ́ tó máa kàn tí ń síta ní. Bẹ́ẹ̀ náà ni tó bá dọjọ́ gbéǹdé alkiyama, ẹni tó ń pèyàn sí àìdá, tó ń pèyàn sí ìyapọ̀ Ọlọ́run, òun fún rẹ̀ tó bá dọjọ́ gbéǹdé alkiyama bí ó ṣe kí ni ló máa sáré sá sẹ́yìn. Àwákọ́lá ní kan ṣe eléyìí o. So eléyìí òun ni nǹkan tó lè ṣẹlẹ̀ ilé ayé tọ́lọ́ tún yóò ṣẹlẹ̀ lọ́jọ́ gbéǹdé alkiyama, pé àwọn èyí fúnra wọn, wọn ò lè gbé ẹ̀ṣẹ̀ nìkan, wọn ò lè gbé ẹ̀ṣẹ̀ ara wọn gan kán tó wá ní tèèyàn. Sáwárí lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lénìí wọ́n tẹ̀lé ìtànjẹ. Ẹlòmí máa sọ pé ẹ máa bọ̀ wá bí báyìí, ìgbàlà ń bẹ fún yín. Tẹ bá ṣáà ti wá, ẹ máa pàtẹ́wọ́ ti pàtẹ́wọ́ fún iye báyìí, ẹ máa rí gbàlà. Tẹ bá ti wá gbómi dání, ẹ máa bá yín kàǹkan sínú ẹ̀, ẹ máa rí gbàlà. So gbogbo àwọn eléyìí ó wà nínú nǹkan ìtànjẹ ṣípọ́n máa fi ṣìyàn lọ́nà kó lójú ọ̀nà Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó bá wá gba ìtànjẹ pẹ̀lú rẹ̀, tóun náà wò wípé kóhun kúkú mọ́ dẹ́ṣẹ̀ lọ bó ṣe wò òun, àbí pé ẹnìkan ti kú fóun nínú ọ̀rọ̀ ọ̀rọ̀ gbà, ẹnìkan ti kú, ó ti kó gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ, so kò sẹ́ṣẹ̀ mọ́. Ẹ̀rí lára nǹkan táwọn èèyàn fi ń gba ìtànjẹ nìyí. So ẹni tó wá sọ pé ẹnìkan ti kó ẹ̀ṣẹ̀ lọ, Ànábì Ìsá fúnra alayhi salatu wassalam, ní tó bá lọ́jọ́ gbéǹdẹ̀ alkiyama, Allah máa pè wípé ṣé ìwọ ló ní káwọn èèyàn máa jọ́sìn fún ẹ? Wà ní irọ́ o. Ànábì Ìsá máa dìnáì rẹ̀ pé mi ò ní mo gbẹ́ṣẹ̀ ẹnìkankan o, mi ò ní káwọn èèyàn máa jọ́sìn fún mi o, mi ò dẹ̀ sọ pé mo fẹ́ fara dá pé kí ogun wọn nǹkan tó bá dá lẹ́ṣẹ̀ mi máa bá wọn fi mo ti fẹ́ jẹ mi, mo ti fi dí fún wọn. Ànábì Ìsá kọ ilé. So náà ni tẹ́yìn tó jẹ́ ànábì Ọlọ́run ọba bá kọ ilé, bó ló ṣe máa wá rí fún ẹni tó jẹ́ ẹ̀dẹ́ èèyàn. Wọn Allah subhanahu wa ta'ala ní wa ma hum bihamilina min khatayahum min shay innahum lakadibun. Pé àwọn ẹni òpùrọ́ ni wọ́n. Tọ́rẹ aṣàlàyé fúnra wa lára símọ̀ mùnáfìkì, òun náà ni kó máa parọ́, kó máa mú àdéhùn ṣẹ, kó máa jàmbá àmánà. Lára àwọn nǹkan tí wọ́n fi máa mùnáfìkì nìyẹn. Àwọn ìròyìn tó wà fún mùnáfìkì náà, irú ìròyìn yìí gẹ́lẹ́ ó wà fún àwọn kèfèrí náà. Èyí tó wá jẹ́ kí tí wọ́n tún jẹ́ additional one ni wípé àwọn tún ṣe kúfúrú pẹ̀lú rẹ̀. Ẹni pé wọn ò gbọ́ Ọlọ́run bá gbọ́, wọ́n kọ̀yìn sọ́lọ́run bá pẹ̀lú ẹ̀. Sọ̀tọ̀ ní ẹni tó ń parọ́ tó ń kírun tó gbọ́ Ọlọ́run bá gbọ́, ọ̀tọ̀ dẹ̀ ní ẹni tó ń parọ́ tí ò tún gbọ́ Ọlọ́run gbọ́ tó kọ̀yìn sọ́lọ́run. Ṣerú ẹni ọ̀tọ̀ lẹ̀ṣẹ̀ wọn, ọ̀tọ̀ ní ipò wọn níwájú Allah Ta'ala. Torí ẹ̀ òun ni Allah sọ pé innahum lakadibun. Ẹni tó sọ pé tó jẹ́ kèfèrí sọ́lọ́run ọba, àkọ́kọ́ ó pe ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́, lẹ́yìn náà ó tún wá ń tan mùmínì pé à ṣé mọ́sálásí ló wá ń lọ tó ti rò pé wà á rí gbàlà, ọjọ́ mẹ́ta pé ni wà á fi pàtẹ́wọ́, wà á dẹ̀ ṣe ìṣọ́ òru pẹ̀lú ẹ̀, wà á rí gbàlà. So eléyìí yóò wá máa tan mùmínì. Allah Ta'ala sọ pé irú ẹni yìí wa ma hum bihamilina min khatayahum min shay. So nínú nǹkan tó wọ́n fi tàyàn yẹ ni pé kí wá ló ń dàmú ààrẹ fún ẹnìkan tí kó gbogbo ẹ̀ṣẹ̀ yín lọ, pé kò sẹ́nìkan la taziru waziratun wizra ukhra tó lè gbé ẹ̀ṣẹ̀ ẹnì kejì tó bá dọjọ́ gbéǹde alkiyama. So eléyìí ó ní innahum lakadhibun, wípé irú ẹni báyìí tó bá ń sọ eléyìí dájúdájú òpùrọ́ ni. Allah ní wala yahmilunna athqalahum wa athqala ma'a athqalihim. Ẹ̀wá rí ẹni tó ń sọ pé òun máa bẹ́ nìkan gbé ẹrù ẹ̀, Allah ní àkúbàtọjọ́ náà la yahmilunna athqalahum, Ọlọ́run wá kan nípa ó lo tàùkìdì níbẹ̀, iná ni láàmù tàùkìdì, ó dẹ̀ tún lo Núnù tàùkédì náà níbẹ̀ wípé àníṣẹ́ tó bá wá dọjọ́ gbìndẹ̀ alkiyama, ẹni yìí yóò gbé ẹrù títí ẹ̀ wà máa athqalihim, pẹ̀lú ẹrù tẹlòmíì. Báwo lè ṣe orí bẹ́ẹ̀? Ẹni pé ẹni tó pààyàn, tó parọ́ fún yàn, tó tààyàn jẹ, tó yẹ pé òun gan fún ẹ kèfèrí ni, ó tó wá pèèyàn sínú kèfèrí, ẹni tó bá dọjọ́ gbìndẹ̀ alkiyama yóò jẹ́ ìyà títí ẹ̀, yóò tún wá jẹ́ pọ̀ mọ́ tẹni tó tún ṣì lọ́nà náà. Ẹ̀rí ọ̀nà láàárín a ṣe bó ń sọ ní pé òun máa bá mùmínì gbé ìyà rẹ̀ lọ́wọ́ ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wà gbé ìyà títí ẹ, wala yahmilunna athqalahum, wọ́n náà máa ṣe kí ni? Wọ́n máa jìyà lọ́jọ́ gbéǹdẹ̀ alkiyama, wọ́n máa wá fi ara gbé ìyà títí wọn, wa athqalan ma'a athqalihim, wọ́n tún wá gba ìyà míì. Yẹn náà ni pé àwọn ẹ̀ṣẹ̀ míì táwọn èèyàn ti dá sí wọn lọ́rùn, àwọn tí wọ́n ṣì lọ́nà. So eléyìí túmọ̀ sí wípé ẹni tó bá pè èèyàn sí dáadáa yóò gbà ládàá dáadáa títí ẹ̀ pé òun gangan ṣe dáadáa yẹn. Ẹni tó wá pè sí dáadáa yẹn, lẹ́yọ̀kan ni, méjì ni, mẹ́ta ni, mẹ́rin ni, márùn ni, àbí ọ̀pọ̀lọpọ̀ òǹkà tí yàn lè kà ní ó pè sí dáadáa, bẹ́ẹ̀ náà ni yóò ṣe máa gba àdìpèlé ẹ̀san. Bẹ́ẹ̀ ìdákejì wá ní ẹni tó bá pèèyàn sí àìdá, bí àwọn ènìyàn ṣe ń tẹ̀lì sínú àìdá yẹn, bẹ́ẹ̀ náà lòun náà ṣe máa ní tó bá lọ́jọ́ gbéǹdẹ̀ alkiyama, bẹ́ẹ̀ náà ni ìjìyà rẹ̀ yóò ṣe dọ́bù lọ́jọ́ gbéǹdẹ̀ alkiyama. Torí ẹ̀ lọ́lọ́run fún sọ pé wala yahmilunna athqalahum wa athqalan ma'a athqalihim, pé wọ́n máa gbé ìjìyà àtàwọn ènìyàn àti ìjìyà míì tó tún máa lékún mọ́ ìjìyà títí wọn. Òun l'Ànábì sallallahu alaihi wasallam ó sọ wípé man da'a ila huda kana lahu ajru man amila biha min ghairi an yanqusu min ujurihim shay'an, wa man da'a ila ad-dalala kana alayhi wizruha aw athamuha wa athamu alladhina ittaba'uhu min ghairi an yanqusu min athamihim shay'an. Pé ẹnikẹ́ni tó bá pèyàn sí dáadáa yóò gba ẹ̀san pípèyàn sí dáadáa yẹn. Bákan náà ni yóò tún gba ẹ̀san àwọn tó pè sí dáadáa min ghairi an yanqusu min ujuri shay'an, ẹ̀san rẹ̀ ò ní dínkù bó ṣe wulẹ̀ ó kéré mọ́. Bẹ́ẹ̀ náà wà ní ẹni tó bá pèyàn sínú dọ̀lálà, inú ànù. So ẹni tí ó mọ̀ nǹkan, òun ni ẹni tí ó mọ̀ pé àwọn èèyàn lé ní pé ó yẹ ẹ má bàdá gbogbo èèyàn, ẹ má kàfàrà gbogbo èèyàn, ẹ má ṣígbá, ẹ má ṣe. So ẹni tó ń pèyàn sí ànù yìí, gbogbo àwọn tó ṣì lọ́nà pátá, gbogbo àwọn yìí ó máa ṣe kí ni? Yóò gbé ẹrù wọn lọ́jọ́ gbé alkiyama. Wọ́n ní wala yahmilunna athqalahum, yóò gbé ẹrù wọn, wa athqalan ma'a athqalihim, àti ẹrù míì pẹ̀lú ẹrù títí wọn. Sọ ìyẹn gbọ́dọ̀ máa ṣọ́ nǹkan tí yóò máa sọ jáde lẹ́nu, torí pé tó bá jẹ́ dáadáa ni tó ń tọ́ka àyàn sí dáadáa, tẹ́nì yẹn dẹ̀ ṣe tọ́ dáadáa yẹn, yóò máa gba ládàá rẹ̀ lọ láíláí tí dọjọ́ pé ní alkiyama ni. Bẹ́ẹ̀ náà dẹ̀ ní ìdàkejì ẹ̀. So torí ẹ̀, ẹni tó bá máa sọ̀rọ̀, tó pàápàá jùlọ tó jẹ́ pé láwùjọ tó wà, ó máa pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló ń tẹ̀lé òun. So irú eléyìí tó bá wá lanu pàgà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ sọkúsà nípa ọ̀rọ̀ Ọlọ́run, tó bẹ̀rẹ̀ sí ní pé ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́, àbó bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ àwọn sàábé ni, àbó bẹ̀rẹ̀ sí ní pé àdísì nírọ́, gbogbo àwọn nǹkan yìí ó wá ṣokùnfà kí ọ̀pọ̀ àwọn èèyàn náà tún wá tẹ̀lé lórí rẹ̀. So irú ẹni ìjìyà rẹ̀ yóò jẹ́ àdìpèlé lọ́jọ́ gbéǹdẹ̀ alkiyama. So irú ẹni, àyàfi ẹni tó bá túbá lọ́dọ̀ Ọlọ́run. Ìtúbá yẹn kò wá torí pé Allah subhanahu wa ta'ala ní innama tawbata lilladhina ya'maluna su'a bijahalatin thumma yatubuna min qarib ulaika yatubu Allahu alayhim. Nǹkan tí a ń pè lẹ́ṣẹ̀, tí a ń pè ní ìtúbá sọ́dọ̀ Ọlọ́run ọba, ó náà ní kí a dẹ́ṣẹ̀, pàápàá jùlọ ẹ̀ṣẹ̀ yìí bóyá látara ìmọ̀ ló fi dáa ni, àbí ẹ̀ṣẹ̀ tó ti ẹ̀ jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ ṣùgbọ́n ń tẹ̀lé ìfẹ́ ẹnu ló fi dẹ́ṣẹ̀ yìí. Thumma yatubuna min qarib, ó wá túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba.
Ọlọ́run bá máa gbà túbẹ̀. So ìgbà ìtúbà rẹ̀ eléyìí ni yóò jẹ́ kó mórí bọ́ kúrò níbi àwọn tó ti pèsè àánú yẹn. Torí pé ẹlòmíì ní tó bá túbá tán, yóò mọ̀ wípé á ọ̀pọ̀ àwọn èèyàn ló ti sọnù o. Ó lẹ́nìkan tó ṣe pé ìpèkúpè ló ń pe àwọn èèyàn sí tẹ́lẹ̀, yẹni pé ó ń pe àwọn èèyàn sí nǹkan tí ó kí ń ṣe tàwhídù Ọlọ́run. Nígbàtí ìmọ̀nà wá dé bá tó padà ní àgbọ́yé alùsùnà wal jamaa, sórú ẹni wá ń kábàámọ̀ pé á ọ̀pọ̀ àwọn èèyàn dẹ̀ ní wọ́n tàtàrà òun sọnù, tó pé òun máa ń gan fúnra òun ló máa ń ṣe tẹ̀skí fún wọn, òun máa mú wọn káàkiri, náà máa ṣe jáúlà káàkiri pẹ̀lú ìgbẹ́ púpọ̀ nù wá ní wọ́n ti tẹ̀lì sínú kíní, òun wá mọ́ nǹkan tó ń lè ṣe. Sọ̀rọ̀ ẹni kò ní láti wọ́rí ààrẹ yìí tó bá àwọn tó bá lè ṣe gbìyànjú lé lórí inú wọn, kó ṣe gbìyànjú lórí wọn, kó lọ pè wọ́n pa alágbájá, nǹkan báyìí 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 tí mo pè ẹ́ sí tẹ́lẹ̀ o, nǹkan yẹn o, èmi náà rò pé yẹn lọ́nà ni, ṣùgbọ́n kì í ṣọ̀nà. Kó dẹ̀ pè wọ́n sí dáadáa yẹn. So tẹ́ni yẹn bá wá tẹ̀lé, ó kú ẹni yẹn, ó kú Ọlọ́run. Tẹ́ni bá yà àìrọ́ o, ṣe ìwọ mọ̀ pé kò dá tẹ́lẹ̀ kó tó pè wá sí, èmi ò ní kó mi bí yìí o, èmi ó máa lọ oní 6 months àbí ní kíní kan tí máa fi kú láyé òun ni. Àbíkọ́ ó tẹ̀ wá ó pé ó eléyìí tó ń pè mí sí yẹn, tó wá ṣe pé òun ló dáa jù lọ ni, òun gan ni ò bá ti máa ṣe kíni, wà á ti kọ́kọ́ máa ṣe láti ilẹ̀ tẹ́lẹ̀ pé mi ò ní tẹ̀lé ẹ. Sọ̀rọ̀ eléyìí ti ṣe gbìyànjú ẹ̀ nìyẹn. Ẹni tí ò bá wá rí, Ọlọ́run Ọba ẹ̀túbù láàlẹ́, Ọlọ́run Ọba gba ìtúbà rẹ̀. A mọ̀ tó bá pẹ́ ẹni tí ìmọ̀nà máa padà lépa bá ní, Allah Ta'ala máa mọ bó ṣe máa rányàn sí tí ó pè sínú mọ̀nà. Tó bá jẹ́ pé ẹni tí ìmọ̀nà ò ní lépa bá ní, so ìrẹ̀lẹ̀ kìí ṣe òun gangan ló ẹni tó àwárí ẹ̀ṣẹ̀ yẹn wà lọ́rùn rẹ̀ mọ́, torí pé òun ti túbá lọ sọ́dọ̀ Allah, Allah rẹ̀ ti gba ìtúbà rẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò túbá sọ́dọ̀ Ọlọ́run, ó pèèyàn sí ọ̀nà àánú, irú ẹni tó bá dọjọ́ gbéǹdẹ̀ alkiyama, ẹrù rẹ̀ yóò dọ́bù ni, yóò gbé ẹrù títí ẹ̀ lọ́tọ̀, yóò tún wá gbé ẹrù míì máa àkọọ́lìhìn pẹ̀lú ẹrù títí wọn tó ti ẹrù tí ẹ̀ tó ti gbé tẹ́lẹ̀, yóò tún gbé ẹrù míì. So lọ́jọ́ tọ́lọ́wọ́ bá sọ pé likulli mri'in minhum yawma idhin sha'nu yughni, pé oníkálùkù nǹkan tó bá gbé dání yóò tó ní gbọ́. Ọjọ́ tó jẹ́ pé ẹni tó bá oníkálùkù á gbé wéètì tó yẹ pé kò ní mọ ibi tó máa ṣẹ́ẹ̀dì ẹ̀ sí, kò ní mọ bó ṣe máa reduce ẹ̀. So bẹ́ẹ̀ náà ni lọ́jọ́ pé ní alkiyama, ẹni tó ti pèèyàn sí àìdá yóò kàn wọn wo ní pé a òun nìkan ẹ̀ṣẹ̀ òun yẹ kó jù báyìí lọ. So ní wọn ajé kó mọ rí wípé àwọn tó ti pè sáìdá, tó ti pè sọ́nà àánú, bí wọ́n ṣe tó ní thousands yẹn, bẹ́ẹ̀ náà ni ẹ̀ṣẹ̀ rẹ̀ yóò ṣe pọ̀ sí ní ìdípele. Tó dọwọ́ oníkálùkù láti máa pèpè sí dáadáa, àdálù alal khair kafa'ili, torí ẹ̀lànà bí ní ẹni tó tọ́ka ẹ̀ sí dáadáa rẹ̀ gẹ́gẹ́ bí ẹni pọ́nà ló ṣe ni. Ní ẹgbà wá ó ní man sanna sunnatan hasana fa'amila biha an-nas kana alayhi ajruha wa ajru man amila biha. Ẹnikẹ́ni tó bá la ìlànà dáadáa tí àwọn èèyàn wá ń tẹ̀lé ìlànà yìí, táwọn èèyàn múṣẹ́ ṣe lójú ọ̀nà yìí, pé yóò mọ̀ gbalada. Tó dọ́wọ́ oníkálùkù láti délé kó pè àwọn òbí rẹ̀ nílé pé à nǹkan báyìí báyìí ní dáadáa, kó pè wọ́n sí. Àwọn tó jẹ́ alágbàgbé rẹ̀, àwọn fámílì rẹ̀, wa anzir ashiratakal aqrabin, àwọn tó ń jẹ́ fámílì rẹ̀ kó pè wọ́n sí dáadáa. Bákan náà ni àwọn tó jẹ́ ọmọ ìyá rẹ̀ kó pè wọ́n sí dáadáa, torí pé ìpè wọ́n sí dáadáa yìí yóò jẹ́ kí ládàá títí ẹ̀ kó dọ́bù. Ìpè wọ́n sí dáadáa yìí, òun ló ń gan náà yóò tún fi ní àdìpèlé ládàá lọ́dọ̀ Ọlọ́run ọba. Torí ẹ̀ l'Ànábì sọ pé ẹni tó bá sánà ọ̀nà dáadáa, nínú ẹgbà wá mi nínú tó wà nínú Sunan Abi Dawud, Ànábì sallallahu alaihi wasallam sọ pé man ahya sunnata min sunnati. Torí pé ta bá ní ẹni tó bá sánà ọ̀nà dáadáa, eléyìí ò túmọ̀ sí wípé kí yẹn ká wò pé à kí lèmi náà lè ṣe táwọn yóò mọ̀ tẹ̀lé mi, kó kàn dédé dá kankan lẹ̀, kó wá máa lùlù, kó máa jónú mọ́sálásí, kó máa parọ́, káwọn èèyàn kó ní kí gbogbo àwọn obìnrin ìyàwó níyàwó kan máa jó pẹ̀lú ẹ̀. Kó wá ní ilé kanikílé tó fi ń ṣe ilé kan ní ẹ̀rí pé àwọn ọmọ mùsùlùmí ìlú ló ń gbé wọn kúrò nínú Ìsìlámù.
So látàrẹ láàánà tó wá ṣe ilé wá ní ànábì sọ pé man sanna sunnatan hasana, ẹnikẹ́ni tó bá la ọ̀nà dáadáa, pé ìlọ̀nà dáadáa tó láyí táwọn yẹn bá wá tàtàrà rẹ̀ tí wọ́n ń tẹ̀lé lórí rẹ̀ pé yóò mọ̀ gbalada. Ọ̀nà tá ń sọ kìí ṣe ọ̀nà àánú, ọ̀nà tá ń sọ kìí ṣe àdádálẹ̀, ọ̀nà tá ń sọ pé tó la ọ̀nà dáadáa yẹn ó náà ni pé ó yẹ ọ̀nà tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ó ní inú ẹgbà wáyé fi sọ pé man ahya sunnata min sunnati, ẹnikẹ́ni tó bá yẹ súnnà kan nínú súnnà mi. Sọ tá bá fẹ́ sọ àmọ́ fi yẹn tú wípé ẹni tó bá yẹ súnnà ànábì tẹ́pá àwọn èèyàn ti kọ̀yìn sí tẹ́lẹ̀, àwọn èèyàn ti neglect, òun wá ṣe kí ni, ó wá resuscitate ẹ̀. Àwọn èèyàn wá nínú nǹkan tó resuscitate, àwọn èèyàn wọ́n fi ìrun lẹ́wọ̀n òkírun mọ́, ó pé àwọn èèyàn sí ilé ìsánà sunnata hasana nìyẹn. Àbẹ́ àwọn èèyàn máa ń kírun, wọ́n máa ń gbààwẹ̀ tẹ́lẹ̀ ni, wọ́n wá kọ̀yìn sọ́lọ́ wọn ò gbààwẹ̀ mọ́, ó pé àwọn èèyàn sí. Àbẹ́ àwọn èèyàn máa yan náfìlà tàráwì, ó pé àwọn èèyàn sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní túnmọ̀ ṣe lè. Kí ló ṣe yẹn? Sanna sunnata hasana ni, ní ìbámu wípé ahya sunnata min sunnati nàbí, ó yẹ ìkanu súnnà nàbí. Ṣùgbọ́n kó wá ní sunnata hasana, wípé ilé túmọ̀ sí wípé kí ẹ náà ṣáà ti resuscitate ọ̀nà kan, àbí kí ẹ kan ṣáà kí ni, kí ẹ reinvent ọ̀nà kan, ẹni pé kó mú ọ̀nà kan kó dálẹ̀ fúnra ẹ lókùn ìgbà tó bá ti táwọn yẹn bá ṣáà ti ń ṣe. Tẹ́ bá wo December tó kọjá lọ yìí, ní bí last year, 2 years ago, àwọn mọ́sálásí tí wọ́n máa ń yan náfìlà 31st December wọ́n kéré ní 2 years, 3 years, 4 years back. Hátà àwọn bàbá wa láyé jọ̀hún, àwọn gan máa ń condemn kìíní. Ṣùgbọ́n ní last year December ilé tó lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí ló wá ń ṣe. Tẹ́ bá bèèrè pé kí ló tẹ́bí yan ní àwọn ọmọ mùsùlùmí, tẹ́ bá rí púpọ̀ nù wọn, wọ́n máa wà ní ibi tán tí yin báńgà, ẹ máa rí wọn, wọ́n máa wà ní wípé akọ́mọ lẹ́yìn àwọn ń ṣe night watch, àbáwọn ń ṣe gbogbo ẹ̀ mọ́júmọ́. Pé so rárádà tó fún ma wá rí bẹ́yẹn pé káwọn kó ogun ọjọ́ sínú mọ́sálásí káwọn wá wípé so eléyìí náà ní súnátà asánà ni, wípé tó bá ṣe àwọn àgbàládà, àwọn náà àgbàládà. So eléyìí súnátà sayyi'a ni o. Eléyìí ni wípé ìyàn mú àdádálẹ̀ wọ́n lam yazal bí sultan, ní ìtọ́ pé kò sí ẹ̀rí kankan látọ̀dọ̀ Ọlọ́run, ìyàn wá dálẹ̀ fúnra àyàn. Ẹ̀ka obi tó dé nìsín, àwọn mùsùlùmí náà tí wọ́n ń ṣe póstà pé Passover night, the night of destiny, move from 31st to January 1st. Have a superb supernatural tahajjud. So nǹkan táwọn mùsùlùmí náà wá ń dálẹ̀ nísìnyí yẹn. So eléyìí, ẹni tó bá wá kọ́ dálẹ̀, òun gangan fúnra rẹ̀ yóò máa gba ẹ̀san rẹ̀, yẹn náà ni pé ìjìyà rẹ̀ lọ́jọ́ gbéǹdẹ̀ alkiyama. Tó gbọ́ ẹni tó kọ́ dá kíní ilẹ̀ ní nǹkan ẹ̀ṣẹ̀ yìí táwọn yẹn wá ń tẹ̀lé, ó máa gbé ẹ̀ṣẹ̀ wọn, ẹrù wọn tó bá dọjọ́ gbé, yóò gbé ẹrù tiẹ̀, yóò tún gbé ẹrù títí wọn náà. Wọn làláàfin sọ wípé wala yahmilunna athqalan ma'a athqalihim, wípé wala yahmilunna athqalahum, àwọn ènìyàn máa gbé ẹrù títí wọn, wa athqalan ma'a athqalihim, wọ́n tún máa wá gbé ẹrù míì pẹ̀lú ẹrù wọn. Ẹrù míì tí wọ́n gbé yẹn, òun náà ni àwọn tí wọ́n ṣì lọ́nà. Torí pé ẹlòmíì ò tiẹ̀ mọ̀ yàtọ̀ láàrin ọ̀tún àtòsì, àwọn náà á pè pé a ẹ̀yin ẹṣẹ́ àmọ́ ẹmọ́ dá wọn yẹn lóhun o, 31st yẹn ẹ máa bọ̀ kájọ lùlù kájọ jó, 31st yẹn ẹ jẹ́ kájọ ẹ̀nà fílà tí di 30 January 1st. Tó wá pọ̀ táwọn èèyàn ń ṣe ẹ̀ṣẹ́ tó pinlẹ̀ rẹ̀, tó kọ́ pinlẹ̀ rẹ̀ ní ìjìyà yẹn yóò máa bá ẹni yẹn. Bẹ́ẹ̀ náà ni ìtànàbí sallallahu alaihi wasallam ó ń sọ, ó ní nígbàkígbà tí ẹnìkan tó bá pààyàn nílé ayé, wípé ẹ̀san ipò pààyàn yẹn yóò máa lọ bá ọmọ ànábì Ádámù àkọ́kọ́ tó kọ́kọ́ pààyàn nílé ayé. So lẹ́yìn túmọ̀ sí wípé nǹkan tí yẹn bá ṣe kò sí àṣegbé kan, àṣepamọ́ ló wà. Ní dáadáa yóò jìzà bihi, Ọlọ́run á san ẹ̀ lẹ́san rẹ̀. Ní ìdàkejì náà ni Ọlọ́run á san ẹ̀ lẹ́san rẹ̀. So ẹ tó bá lóun ṣe dáadáa tó dẹ̀ ń parọ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba, Àbí ó mú àdádálẹ̀ wá pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba, ó wá ní dáadáa lòun ṣe, irú ẹni yìí tó bá dọjọ́ gbéǹdé alkiyama, ẹrù tó máa gbé yóò di dọ́gbù o. Yẹn ni wípé ó ti àwọn èèyàn sínú ànù, tó ànù yẹn ó ti jẹ́ kí àwọn ènìyàn kan di ẹni ẹ̀ṣẹ̀, so ẹ̀ṣẹ̀ wọn yóò gbé pẹ̀lú títí ẹ̀ lọ́jọ́ gbéǹde alkiyama. So à ń bẹ Allah Ta'ala kó mọ́ka ilé ikun títí wa. À ń bẹ Allah Ta'ala àwọn tí wọ́n máa ń sọ́yàn nù, tí wọ́n máa ń núyàn lójú ọ̀nà Ọlọ́run Ọba, kọ́lọ́run Ọba kí ó má jẹ́ kí wọ́n sọ wá nù. Nǹkan tí ń jí kí yàn dúró sí lójú ọ̀nà Allah Ta'ala, kọ́lọ́run Ọba àríkíọlá kó ṣe fún ní kálukú wa. Wa sallallahu wa sallam wa barika ala Muhammadin wa ala alihi wa ashabihi ajma'in. So àwọn tá bá ní ìbéèrè bí táàdì ó ní ìrọ̀lẹ́ yìí, àwọn tá bá ní ìbéèrè aláǹfààní láti béèrè. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún. Pẹ́rẹ́pẹ́ àwọn kan náwọ́ lánàá táàrí béèrè wa dáhùn. Ẹ jẹ́ ká gbé láti ọ̀dọ̀ àwọn tán náwọ́ lánàá. Àbíbò ni?
Ọ̀kan nínú ìwé kan pé ànúlò gba Ramadan nínú mẹ́ta. Ní wọ́n tí wọ́n máa ń gba àwọn àwẹ̀ kọ̀ọ̀kan ní dábí Monday, Thursday. Wọ́n jẹ́ kí ìdí tí a máa ń gba àwọn bí Thursday àti Monday ní before àwọn Ramadan nínú mẹ́ta.
Naam. Àwọn àwẹ̀ kan wà tó jẹ́ àwẹ̀ tàtọ́wò, ẹni àwẹ̀ tí ò kí ń ṣe ọ̀ranyàn. So àwẹ̀ tó jẹ́ àwẹ̀ ọ̀ranyàn yẹn náà ni àwẹ̀ Ramadan. Eléyìí ìjẹ́ ọ̀ranyàn rẹ̀, Allah Ta'ala ó pa ànábì láṣẹ rẹ̀ nígbà tí ó dé ìlú Madina. So eléyìí òun náà rẹ̀ ni àyà sọ̀kalẹ̀ tó ti sọ pé ìmọ̀ gbàwẹ̀ kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun, tó fi ṣe ìjẹ́ ọ̀ranyàn rẹ̀. Bákan náà wá ní àwọn iṣẹ́ olóore míì náà wà tó ṣe pé ó jẹ́ ọ̀ranyàn tó ẹ́pọ̀ Ọlọ́run bá ló láàbọ̀ wà lọ́rùn. Yàtọ̀ sí yẹn wá ní àwa ní àwọn iṣẹ́ ìní. Nínú àwọn iṣẹ́ ìní níṣẹ́ náfílà ó ní àwẹ̀ ọjọ́ Monday àti ọjọ́ Thursday tí Anábì sallallahu alaihi wasallam tí a máa gbà. So nínú ẹgbà wá kan, Anábì sallallahu alaihi wasallam ní ọjọ́ Thursday òun náà ọjọ́ tí Ọlọ́run ọba tó máa ń kó ẹ̀san iṣẹ́ tí a bá ṣe lọ sókè. Òun máa ń fẹ́ kí Ọlọ́run ọba kó kó ẹ̀san òun lọ sókè nígbà tó ń wà ní ẹni tó ń ṣe iṣẹ́ olóore. So bákan náà ni ọjọ́ Monday, Ànábì sallallahu alaihi wasallam òun máa ń gba àwẹ̀ Monday pé ọjọ́ Monday jẹ́ ọjọ́ tí wọ́n bí òun. So ṣùgbọ́n ìdí tó wá fi ń gbà ìyẹn gangan kọ́ ni nǹkan táwa ní ó fi máa gbà. Èyí táwa fi ń gbà onígbà Ànábì ṣe ní súnnà. Allah Ta'ala dẹ̀ sọ pé laqad kana lakum uswatun hasana fi ipa Ànábì sallallahu alaihi wasallam kana lakum uswatun hasana, ipa àwòkọ́ṣe dáadáa òun náà l'Ànábì jẹ́ fún wa. So ìtànábì bá tó bá di jẹ́ pé iṣẹ́ ìbádà ni, tó bá yẹ pé fún Ànábì nìkan ni, Ànábì á ní ẹ má gbà o, èmi nìkan mò ń gbà nítorí nǹkan báyìí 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 ni. Ṣùgbọ́n Ànábì ò ní ẹ má gbà torí pé nǹkan báyìí mi nìkan ló wà fún. So ìgbà tó jẹ́ pé nǹkan tánàbì fi ń gbà yẹn ó ti di súnnà. Súnnà Ànábì yẹn ó ní pé gbogbo wa náà ṣe kí ni, a ní ẹni tó bá ní kápá ó lè gbà, kìí ṣe ọ̀ranyàn. Ẹni tó bá gbà yóò gbà láàdá, ẹni tí ó bá gbà kò ní sí ìjìyà fún, àmọ́ kò ní gbà láàdá bí ẹni tí òun gbà ìyẹn náà.
Kọ́lá tó mo bèèrè pé tí bá ń ka Quran lọ́wọ́ sí báyìí, tí bá wá yà sí kí ní ìdájọ́ ṣe àlùwàlá? And again, àwọn tó máa ń tẹ́ aṣọ funfun tó máa ń ṣe kìíní yẹn, tó jẹ́ pé ìmáàmù wà lára àwọn tó máa ń ṣe kìíní yẹn, tó lè kírun lẹ́yìn.
Náà wọ́n ní ẹni tó ń ṣe tó lálọ́ àlá tẹ́pẹ́ bóyẹ náà àlọ́ àlá tẹ́lẹ̀ ló fi ń ka Al-Qur'an, pàtó ma wá dé stéèjì kan lálọ́ àlá rẹ̀ bá jálẹ̀ kan náà ní pé ṣé irú ẹni.